Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí n bá bá yín. Ẹ wò ó, tuntun mo tún mú wá ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ ní yàjóyàjó látàrí àwọn ọmọ tí wọ́n kó sọ́wọ́ ìyá Onítìrí lọ́jọ́sí tó kó lọ láti lọ gba ìjọba lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ní nǹkan bí oṣù bíi mélòó sẹ́yìn. Kí ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí? Ipò wo làwọn ọmọdé yìí wà nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi wọ́n sí? Gbogbo abiyamọ tó bá ń gbọ́ mi nírú àsìkò yìí, ẹ kọ́kọ́ bá mi ṣàdúrà pé ọmọ mi ọmọ ní ṣẹ̀rìn, ọmọ tèmi ọmọ ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, ọmọ tèmi ò ní bọ́ sọ́wọ́ alágbèédá, ọmọ mi ò ní bọ́ sọ́wọ́ ẹni tí ó fòògùn bá wọn sọ̀rọ̀. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lónìí lórí ètò. Ẹ wo bí a ti lọ bẹ̀, arán àwọn èèyàn lọ kí wọ́n lọ wo ipò wo làwọn ọmọdé yìí wà, torí nínú àwọn òbí tó bí àwọn ọmọ yìí, ẹnìkan ní ẹni ọmọ mẹ́ta níbẹ̀. Ó ní ọmọ tiẹ̀ tó bí nínú méjì, bẹ́ẹ̀ ó sì ní àbúrò tó jẹ́ wípé ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ tó tẹ̀lé lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta. Ọmọ mẹ́ta kọ́ ló níyìí tí ìyá yìí àti bàbá yìí tí wọ́n sì ń sunkún káàkiri, yàtọ̀ sí bàbá arúgbó 75 years tí bàbá ti ń fi aṣọ pélébé tó fi ń ṣe ẹ̀wọ̀n láì mọ̀dí báyìí. Èyí ló mú kí àwọn àgbààgbà nínú àwọn ìran àwọn Yorùbá Nation, lóòótọ́ Yorùbá Nation tiwa kì í ṣe bíi tiwọn, ṣùgbọ́n wọ́n wò ó pé àwọn ọmọdé yìí, àwọn ọmọ yìí kéré láti ṣubú sínú àdánwò bí èyí, lọ́ ṣe gbégbèsè ẹ jẹ́ á wá wọn lọ. Ǹjẹ́ ẹ jẹ́ kí n já yín tán? Ṣé ẹ mọ̀ pé láti ọjọ́ tí wọ́n ti mú àwọn ọmọ yìí, àwọn tó rán wọn níṣẹ́ ọ̀kankan nu wọn ò yọjú. Bẹ́ẹ̀ wọn ò fi àkókò kan kí wọ́n fi pè ẹnikẹ́ni, bẹ́ẹ̀ wọn ò torí ẹ̀ kí wọ́n gba lọ́ọ̀yà fún wọn. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lórí ètò báyìí lónìí. Ìdí nìyí tí a fi mú wọn wá. Àwọn ìyá yìí ti ń sáré káàkiri, àwa wà nínú àwọn tí wọ́n wá ń bá pé kí ni àwọn lè ṣe, ọ̀nà wo ni káwọn gbà. Àwọn ti lọ sọ́hùn, òun ti lọ sígbá, wọn ò rí ọ̀nà àbáyọ. Kódà wọn ò jẹ́ kí wọ́n fojú rinjú pẹ̀lú àwọn ọmọ wọn. Ìyá kan tiẹ̀ sọ̀rọ̀ títí tí ó ní tó bá jẹ́ pé wọ́n ti pa wọ́n, kí wọ́n jẹ́ kó wọ́n mọ̀, torí pé inú àwọn mẹ́ta, ìkan ṣẹ̀ṣẹ̀ kú lọ́dún tó kọjá ni wọ́n ṣe kú méjì yìí, kóun kúkú mọ̀ pé àwọn méjèèjì náà ti kú. Ẹ̀rí ẹ̀rújú ayé àbẹ́ ẹ̀ráyé, kó wọ́n gbàgbé pé òun tún ní ọmọ láyé. Yorùbá fi sọ pé tó bá yíwọ́ tán, àgàn tọrọ àbíkú, wípé kóun kúkú bí láàárọ̀ kó kú lálẹ́, káyé ó sàtìrí ọkọ̀ mọ̀ pípé òun. Ẹ̀rújú ayé àbẹ́ ẹ̀ráyé ni mo fi ń sọ fún yín pé ọmọ yín ò mà ní bọ́ sọ́wọ́, ọmọ yín ò mà ní kò mà ní ṣìrìn, ọmọ gbogbo wa ò mà ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, àwa náà ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, a ní bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn, a ní bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n fi oògùn ẹ̀ẹ̀kan kan kí wọ́n fi bá wa sọ̀rọ̀ ẹ̀tàn. Ṣe é mọ̀ pé síbẹ̀síbẹ̀ látàsìkò látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn tó rán àwọn ọmọ yìí níṣẹ́ dé tòrutòru, àwọn ọmọ tí wọ́n ń bẹ́ ń lo òyìnbó, kódà ọmọ àkọ́bí ẹ̀mọ́jí Mọ́dúpẹ́ Onítìrí, ó ń sọ̀rọ̀ lórí YouTube, ẹ̀ ń bá a pàdé lórí Facebook, ó wà lórí TikTok, gbogbo network, gbogbo ẹ̀ ló ti ń sọ̀rọ̀. A tún bú ó tún bú àwọn ọ̀rẹ́ Yorùbá pẹ̀lú tí wọ́n máa ṣe yẹ̀yẹ́. Ìyá náà ń sọ̀rọ̀ o pẹ̀lú Ìjìnlẹ̀ Marcus, ìyẹn adelé wọn àti gbogbo wọn, wọn á máa ṣètò, ṣùgbọ́n wọn kì í fojú wọn hàn. Kí ni wọ́n máa ń sọ? Wọ́n máa ń fi ìran Yorùbá ṣe yẹ̀yẹ́. Wọ́n rán àwọn ọmọ tiwa ní iṣẹ́ dé tòrutòru. Ẹni tó lọ síbẹ̀ tó mú ròyìn wá, òun lẹ máa tó gbọ́ láìpẹ́ yìí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ gbọ́ ketekete ni tí ò sí wípé à ń sọ̀rọ̀ sínú ẹ̀ ń bẹ̀. Màá jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ kí lohun tójú rí ní Agodi nílùú Ìbàdàn níwòyí ìjẹta lọ́jọ́ Thursday tí wọ́n débẹ̀. Kí ni wọ́n mú bọ̀? Ipò wo làwọn ọmọdé yìí wà?
Ṣé ìrètí ń bẹ fún wọn àbí ò sí ìrètí? Kí gbogbo èèyàn máa gbọ́, torí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé wọn lọ sí kóòtù tẹ́lẹ̀. August, oṣù kẹjọ tó ń bọ̀ yìí ni adájọ́ ní tò òun ó tún gbọ́ ẹjọ́ wọn rárá, ṣùgbọ́n kí wọ́n lọ dà wọ́n sí correctional center nílùú Ìbàdàn. Kí wàá ni wọ́n ń ṣe níbẹ̀? Ṣẹ́kọ̀ọ́ ń ṣojú mímu fún wọn? Ìyẹn ni pé ṣé ẹ láǹfààní àti rí wọn? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Àmọ́ pẹ̀lú ìgbìyànjú ipò tí wọ́n bá àwọn ọmọdé yìí, wọ́n mọ̀ yìí pé tí àwọn òbí àwọn ọmọ yìí bá ń gbọ́ ètò yìí tàbí wọ́n ti gbọ́ ọ níbìkan tẹ́lẹ̀, ẹni tí ó bá lájẹ́ tẹ́lẹ̀ ó lè torí Mojísọ́lá ẹ Modúpẹ́ lọ gba àjẹ́. Àmọ́ ọ̀rọ̀ ò nílò àdúrà ni. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nítorí àsìkò. Mi ò fẹ́ gbà yín lásìkò torí àkókò sinmi gbogbo wa rèé. Ẹ bá mi tẹ́tí. Tẹ́ ẹ bá ti wá ń bá mi gbọ́, ẹ bá mi comment sí comment section. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ ní comment section. Kí ló yẹ, kí ló kù tí a máa gbé, ìgbésẹ̀ wo la fẹ́ gbé báyìí? Ṣé ńgbà tí ọmọ bọ̀tá tiẹ̀ ti kú nínú ẹni tó jẹ́ pé òun ló kó àwọn ọmọ yìí wọ̀lú, tó ti lọ parẹ́ sílùú Ghana, tí àwọn èèyàn yìí kọ̀, tí wọ́n ní kí wọ́n má gbé wálé, kí wọ́n sin sí Ghana, torí wọ́n ń ròyìn pé àṣírí mi ò tún padà tú. Àní ẹja pawọ́pọ̀ ká gbára wa lóko ẹrú. Ẹ̀yin kan ẹ lọ ń gbèrú ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé yìí. Ẹ wo bí ẹ jẹ́ ń sáré já yín sí nítorí àsìkò.
Lọ́jọ́ kìíní àná, òkòtó ọ̀rọ̀ kò sí bí èèyàn ṣe lè ta tó yọ padà já ni.
Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ kìíní àná tí àwọn ọmọ ológun ìyá onídìrí tẹ́ lọ rèé kojú ìjà sí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá gbègbèsè akin ìpè ẹ̀ nígbà ìpínlẹ̀ yìí jẹ́ mọ́ mi lórí, tí wọ́n sì kó gbogbo wọn gidi gan, lẹ́yìn tí àwọn ọmọ ogun ìyá onídìrí tó pera wọn ní the Democratic Republic of Yorùbá, lẹ́yìn tí wọ́n ti jọ ṣeré ọwọ́ pẹ̀lú ìbọn pẹ̀lú àwọn ọmọ ológun àtọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí apá àwọn ọmọ ológun Nàìjíríà péréte tó kojú wọn tó ká wọn, tí wọ́n sì kó gbogbo wọn gidi gan, tí wọ́n lọ rèé kọ́kọ́ tì wọ́n mọ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà, léyìí tí gómìnà tó wá pàṣẹ pé gbogbo ilé o tí ìyá onídìrí àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń lò pátápátá kó di wíwó kalẹ̀, tí wọ́n sì wó kalẹ̀.
Dry Nation. Ṣé ẹ̀ ń gbọ́?
Lẹ́yìn náà, gómìnà ní wọ́n kó ọrẹ ilé ẹjọ́, wọ́n fi ẹ̀sùn ìsòpàǹpá gba ìjọba, wọ́n fi kàn wọ́n, ìdìtẹ̀gbàjọba, àìní ẹ̀tọ́ sí ìbọn, sí ohun ìjà olóró, wọ́n fi kàn wọ́n, terrorism, ìgbésùmọ̀mí, wọ́n fi kàn wọ́n, àtàwọn ẹ̀sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ bá wa ṣe ẹ.
Adájọ́ adjourn sí August. Ó dẹ̀ ní pending the time tó ń fi adjourn sí August yìí o, ká lọ rèé kó wọn kí a máa gbatẹ́gùn, kí ọyẹ́ ọyẹ́ ọmọ fẹ́ sí ẹ, kátẹ́gùn ọmọ fẹ́ sí ẹ ní Òkè Òjé tí gbogbo ọmọ Ìbàdàn mọ̀ sí Agodi.
Ọyẹ́ burúkú.
Òkè Òjé làwa máa ń pè é, pé ká lọ rèé máa gbatẹ́gùn lókè Òjé lágodi Correctional Center, ìyẹn ọgbà ẹ̀wọ̀n tí Ìjìnlẹ̀ Marcus àti ìyá òfò tán ní àtàwọn adelé àdánwò tó wá bọ́ta tó ní ire irọ́ o, àwọn tá a rí tí a kó yẹn o, òtẹ́ẹ̀lì là ń wá o, tí a ń jayé rúra, tí a ń jayé falafala bó ṣe wù wọ́n. Gbogbo ẹni tó parú rọ́bà yìí látòrí Ìjìnlẹ̀ lórí gbogbo wọn, ẹ̀ ní lálẹ́.
Àṣẹ o.
Irú fìtínà ìdààmú tẹ́ kó àwọn tó kó ìran wọn sí, irú ìdààmú wo ní wọn lórí yín. Mọ́lọ́mọ́ ọmọdé o.
Ẹ má ṣe pè mọ́.
Mo fi ọba tó ní ẹ̀mí mi búra, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá parọ́ kí n má jèrè. Mo wà ní correctional center Òkè Òjé lágòdì Ìbàdàn lénìí. Kété tẹ́ ẹ bá ti fẹ́ wọ inú prison, wọ́n béèrè pé ta lẹ̀ ń wá.
Fúnra àwọn warders àti military police tí ń bẹ ń bẹ̀, wọ́n ní ṣé kì í ṣe àwọn Yorùbá Nation lẹ̀ ń wá o, pé tó bá ṣe pé àwọn ọmọ ìyá Onídìrí ilẹ̀ ń wá, ẹ̀yin náà wọ gbàgà. Bí a ṣe ń sọ nìyẹn. Tí gbogbo ẹ̀yin ọmọ ẹran tẹ́tẹ̀ yìí ìyá Onídìrí, tẹ́ bá wá fẹ́ sọ pé rọ́ ni, ẹ̀mí kara ayé àgbélébù, kájọ lọ sí correctional center lókè Òjé lágòdì lọ́la.
Ṣé ń gbọ́?
Tòró lórí ibú ara yín, nǹkan sọ fún àmọ́ Yorùbá ni wípé wọ́n ń bẹ́ ń bí ẹ ti ń jayé rúnra. Ó mà ṣe o, ìjìnlẹ̀, ìwọ náà sì bímọ. Ìyá Onídìrí, ìwọ náà sì bímọ, ó sì lérò pé ó jèrè ọmọ, ó sì lérò pé ó kú síbi tásọ rẹ̀ wà. Gbogbo àwọn ẹlẹ́wọ̀n ní correctional center Òkè Òjé lágòdì Ìbàdàn kí ni gbogbo wọn ń ṣeré káàkiri. Àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n lóore ọ̀fẹ́ láti fojú rinjú pẹ̀lú wọn lábẹ́ bírú ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀, bí ọ̀bá tiẹ̀ tí ì lè wúwo tó. Wọ́n fojú kàn wọ́n.
Ẹ bá wa share.
Àwọn ẹbí àwọn tí ìyá Onídìrí tó dà sádánwò, wọn fún wọn lóore ọ̀fẹ́ àti wọlé. Bèlè ń tà sí pé wọn ò tiẹ̀ rí wọn. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì, ẹ̀yin olórí burúkú pípù yìí, ẹ mọ̀ gba agbẹjọ́rò fáwọn tí ẹ kò. Léyìí tó túmọ̀ sí wípé kò sí lọ́ọ̀yà Kò sí agbẹjọ́rò kankan tó fẹ́ dúró fún àwọn èèyàn yìí láti gba ẹjọ́ wọn rò níwájú ìjọba Nàìjíríà, níwájú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Agbẹjọ́rò wo ni wọ́n tẹ̀ gbà?
Ṣẹ́ẹ́dínní pé ẹ ti da àwọn ẹni ẹlẹ́ni sí ó God.
Àdánwò ńlá ni.
Ìbéèrè mi wá ni wípé ṣé ojú lásán ni àwọn èèyàn ìyá Onídìrí ní ẹ fi ń twist ọpọlọ àwọn èèyàn ni?
Kò yáyé o.
Àbí àwọn èèyàn náà kulẹ̀ gọ̀ náà ya amukumẹ́gàrí? Torí kò fẹ́ yé mi, àárín yẹn ṣókùnkùn. Ìgbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ lénìí, omi bọ́ lójú mi. Mo ní láti make calls sí àwọn èèyàn kò kí ṣe bẹ́ẹ̀ ní ń bẹ nínú òtẹ́ẹ̀lì kan ni wọ́n dẹ́ júwe òtẹ́ẹ̀lì ọ̀hún, ká lọ rèé kí wọn. Mo fi ọjọ́ tí màá wọlé Ọlọ́run ọba sùn búra. Gbogbo warders tí ń bẹ ní ẹnu ọ̀nà, tí ń bẹ ní ẹnu ọ̀nà correctional center Agodi ni wọ́n ní list orúkọ àwọn ọmọ ogun ìyá Onídìrí tí ń bẹ nínú àhámọ́ ni wọ́n ní lọ́wọ́. Tẹ́ ẹ báyìí lè dárúkọ wọn báyìí, ẹ wọ gàù. Tẹ́ ẹ báyìí lè láwọn lẹ wá kí tiyín ta.
Ha. Kí ló dé?
Kí lẹ wá ń tàn wá fún? Kí lẹ ń tànra Yorùbá fún? Kí lẹ fẹ́ fi gé? Fúnra Dúpẹ́ Onídìrí, ó sì mú orúkọ Abíọ́lá, ó sì wọ wọnú ẹrọ̀fọ̀. Ah, ó mà ṣe o. Orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń dé gẹ̀gẹ̀. Kí ló dé tíjọba Nàìjíríà tí wọn ò celebrate May 29? Torí pé wọ́n ti bọ̀wọ̀ fún Moshood Kashimawo Abíọ́lá ni. Wọ́n ti bọ̀wọ̀ fún Moshood Kashimawo Abíọ́lá torí wípé wọ́n ti ya ọjọ́ June 12 tá a di ìbò ní 1993, wọ́n ti yà sí ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà di ìbò tó dáa jù, tí wọ́n sì nígbàgbọ́ wípé òun nìbò tí ò ní kọ́nú kọ́hónú. Àtọmọdé àtàgbà àtarúgbó ni wọ́n jáde tá dìbò fún Moshood Kashimawo Abíọ́lá. Sọlórí burúkú yóò dìrí aṣẹ́wó. Ṣé kò ti wá ba orúkọ Abíọ́lá jẹ́ báyìí? Ṣé kò ti yí orúkọ Abíọ́lá sínú ẹrọ̀fọ̀? Ṣé kò ti pò ó mẹ́rẹ̀? Ẹ̀dá lóhùn. Ìdí nìyẹn tá a fi sọ wípé Ọlọ́run ò ní jẹ́ á bímọ, Ọlọ́run ò ní jẹ́ á níyàwó, Ọlọ́run ò ní jẹ́ á ní ẹbí tí ó borúkọ wa jẹ́.
Àmín.
Torí orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ.
Ẹ bá wa share program yẹn jọ. Ẹ comment.
Àníṣe ká ní tí mo.
Yìí, ká ní kò rí bẹ́ẹ̀ kí n má jèrè. Ká ní wípé lóòótọ́ hòtẹ́ẹ̀ ni wọ́n wà, tí kì í ṣe pé kí ló ń porúkọ ẹ̀, Ìjìnlẹ̀ Marcus àtìyá Onídìrí àtàwọn adelé òfò, tí kì í ṣe wípé wọ́n parọ́ fún wa ní, tó jẹ́ wípé hòtẹ́ẹ̀lì ló wà, kí gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé ọmọ ojúṣe fún yín, ẹ̀yin ìyá Onídìrí àti Ìjìnlẹ̀ àti Black Gold àti Queen B àti gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó bá jẹ́ wípé ẹ̀ ń pa irọ́ ni, tó bá jẹ́ wípé ntẹ́mi rí lónìí bẹ́ẹ̀ ló rí, tó jẹ́ wípé nínú correctional center náà wà, tó jẹ́ pé ibi tán wà kò sẹ́ni tó lè fojú kàn wọ́n, kò sẹ́ni tó lè béèrè wọn. Gbogbo Pátápátá láti Ìjìnlẹ̀, ẹ̀yìn Dúkìá Onídìrí, Black Gold àti gbogbo ẹ̀yin tó kù, gbogbo ń tẹ́ ẹ fọjú àárọ̀ yín ṣe pátápátá yóò dàrú lójú yín ni.
Láì dájọ́ kú fáwọn èèyàn. Ah, bàbá.
Àlùbáríkà àwọn tó lódùmarè ó kólé ayé lé lọ́wọ́.
Tọ̀.
Àlùbáríkà àwọn tó ń ṣẹ̀dá ilẹ̀ Yorùbá.
Orí àwọn abiyamọ náà.
Látòrí Lámúrú, látòrí Odùduwà, lórí Ọ̀rúnmìlà, lórí Ọbàtálá, lórí Ṣàngó, lórí gbogbo àwọn alálẹ̀ Oòduà, alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn à ní jẹ́ ríre gbámú.
Ó le tó bẹ́ẹ̀.
Kí ló dé? Kí la fẹ́ fi rọ́ ṣe? Kí la fẹ́ gè nínú rọ́? Ìní ò mú mi lọ sínú ọ̀rọ̀ irọ́ tí mo rí, tí mo sì rò wípé irú eléyìí ṣe wáyé fọlórí ibú ni yín ni, sẹ́ni òfò ni yín ni.
Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ rọ́tẹ́ bàbá yìí fẹ́ sọ níbí yìí láti ẹnu ọmọ Dúpẹ́ Onítìrí iná ní fídíò yìí ti wáyé, léyìí tí wọ́n fẹ́ gbé hàn wá yìí. Mo fẹ́ ká fara balẹ̀ ká gbọ́ ni mo ṣe dá a dúró díẹ̀ kẹ́ ẹ lè bá a rí i pé òun Onítìrí rán àwọn ọmọ lọ́mọ níṣẹ́ dé tòrótòró. Àwọn ọmọ tiẹ̀ sì wà ń lo òyìnbó. Ẹ máa wo, ẹ máa rí fídíò wọn àtọ̀rọ̀ tó ń jáde àti ẹ̀fẹ̀ tí wọ́n ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣe. Ọ̀yá, ẹ̀já tẹ̀síwájú.
Sẹ́ni àdánwò ni yín ni. Ẹ máa wò ó.
Ẹ̀yin ọlọ̀tẹ̀.
Ẹ̀gbọ́n tó wí.
Dàbí orí ayélujára mà tutù díẹ̀. Kí ló dé?
Ọmọ Onítìrí nìyẹn o.
Operation fẹ́ẹ́ ti mú gbogbo onílágbára mú à.
Kẹ́gbọ́n.
Tó bá jẹ́ bá kọ́ tẹ́lẹ̀ ni, ẹ ti máa ta bọ́n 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 bí etí inú kọ̀ọ̀rọ̀.
Ẹ̀gbọ́n.
Zainab ọmọ ọdún àníyàn, ọmọ Mọ́dúpẹ́ Onítìrí.
Ìdá ni wọ́n pè ní àjọ àgbáyé o. Ẹ̀yin ọlọ́tẹ̀ apá kejì, ṣe ti di ẹrù yín lẹ̀. Ẹ ń gbà sẹ́yìn.
Ẹ̀yin náà gbọ́. Wọ́n ti pe Tinubu lájọ àgbáyé. Àjọ àgbáyé èwo? Ojú yín ló ṣe kọ̀sẹ̀yìn yín o, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá létí tẹ́ ẹ ti wà ní ìdálẹ̀. Ṣé rédíò àbí tẹlifíṣàn ẹ̀ ní ní àbẹ́ẹ̀sí lórí íńtánẹ́ẹ̀tì nígbà tí Tinubu pààrọ̀ orin àkọmọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà tó dá padà sí ti ayé ìgbàanì, Nàìjíríà wí éèdì, tó dá padà sí tayé ìgbàanì, tó sì di mímúlò lójú ẹsẹ̀? Ìkúná, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yẹn.
Ẹ̀yin ọlọ̀tẹ̀. Ó má dàbí orí ayélujára mà tutù díẹ̀. Kí ló dé? Operation fẹ́ẹ́ ti mú gbogbo yín lágbára mú à.
Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ráyè àbẹ́ ẹ̀ ráyè? A ní rí jù báyìí lọ lórí ètò, àmọ́ mo tún sọ lẹ́lẹ́ẹ̀kejì wípé gbogbo àwọn abiyamọ ayé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, ẹ dákun, ẹ máa fi sínú àdúrà pé tó Ọlọ́run o, ọba, má jẹ́ káwọn ọmọ mi ó ṣàṣìrìn, kí wọ́n ó ṣẹ̀ṣẹ̀ gbé, má jẹ́ kí wọ́n ó ṣìrìn. Àwọn ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sọ pé àwọn ń wá iṣẹ́, Ni wọ́n ṣe dèrò ibi tí wọ́n bọ́ sọ́wọ́ àwọn Dúpẹ́ Onítìrí nígbà tí wọ́n parọ́ mọ́ wọn, parọ́ fún wọn pé báyìí ní òrì, báyìí ní òrì táwọn bá gba ìjọba, láì mọ̀ pé ọwọ́ onírọ́ dúdú ni wọ́n bọ́ sí. Àwọn ọmọ tí wọ́n ń bẹ nílùú òyìnbó, àwọn ọmọ tí wọ́n, àwọn yòókù wọn wà ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ comment, ẹ subscribe sí channel wa. Ẹ á tún padà wá láṣẹ Èdùmàrè. Ọmọ wa ò ní bọ́wọ́ lọ́wọ́ o, àní ṣàṣìrìn. Àmọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lábẹ́lé, Ọlọ́run nìkan, lẹ́yìn Ọlọ́run kò sì tó ń tọ̀hún mọ́ tó lè yọ àwọn ọmọdé yìí, torí wípé àwọn tíjọba ti kó láti 2022 náà tó jẹ́ set wọn, kò sí ìròyìn tá a fẹ́ sọ nípa wọn. Àmọ́ ẹja kò ń bẹ̀ ná, ọba òkè yóò tún ṣọ́ wa pàdé. Ó dàbọ̀.